Ọ̀rọ̀ inú Bíbélì kan tó ní ìbùkún ni fún olùlàjà nítorí pé ọmọ Ọlọ́run la máa pè wọ́n. Ìní ọmọọba Adéṣídà ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, ọmọọba Adésọjí Adéṣídà ni ló fẹ́ tẹ̀lé nígbà tí ó lọ la ìjà kan lóde àríyá tó lọ, ṣùgbọ́n tó jẹ́ pé látara ìjà yìí ni ọmọọba màgbà tó fi sọdá sí ọ̀run àrèmábọ̀, ọ̀run alákejì. Ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday tó lọ lọ́hùn-ún, níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ mà ṣẹlẹ̀. Ibi ayẹyẹ kan tó wáyé ní Dóòmù ní ìlú Àkúrẹ́, ìyẹn nípínlẹ̀ Ondo, ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ti ṣẹlẹ̀ lásìkò tí wọ́n ní ọmọọba Adésọjí Adéṣídà ó wà níbi ìnáwó mọ̀lẹ́bí kan. Àsìkò tí wọ́n ní ọmọọba Adéṣídà tó ń wà níbi ìnáwó yìí tó ń ṣe fàájì ni wọ́n ló tajú kán tó sì rí wàhálà kan tó ń ṣẹlẹ̀, ìyún pé ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Rafiu Akínwálé, tí ìnagijẹ ń jẹ́ Slow, tí wọ́n tún ló jẹ́ ọmọ ẹgbẹ́ OPC ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n rí i tí wọ́n ló ń bá ọ̀rẹ́bìnrin ẹ̀ jà tó sì fẹ́ máa lù lójú agbo. Èyí ni ọmọọba Adésọjí Adéṣídà fi kúrò mi tó jókòó sí, tó sì lọ bá Rafiu, ìyún Slow, tó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC pé, "Ha, etí á jẹ́ kí ló ṣèwọ àtọ̀rẹ́bìnrin ẹ̀? Kí ló dé tẹ̀ ń jà? Kí ló dé tẹ̀ fẹ́ máa lu ayín lójú gbogbo agbo? Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ máa ṣe gbogbo eléyìí, ṣé ló yẹ kẹ́ ẹ kúrò níbí, kẹ́ ẹ dénú ilé yín, torí àwọn àgbà kúkú ti ní inú ilé ẹni tàti ń jẹ èkúté onídodo?" Ṣùgbọ́n lásìkò tí Rafiu tí wọ́n ní inú ń bí nítorí pé ọ̀rẹ́bìnrin ẹ̀ ó fún ọkùnrin míì ní nọ́mbà ẹ̀ lójú agbo, tí wọ́n sì ní kò gbọ́ ọ̀rọ̀ tí ọmọọba Adéṣídà ń sọ, nínú ọmọọba Adéṣídà tó sọ fún un pé, "Àá, ṣé bí ìwọ ni mò ń bá wí, arákùnrin? Wàá tiẹ̀ sì tẹ́tí gbọ́ mi, ní sùúrù, ọ̀rọ̀ obìnrin ò tó pọ́n báyìí." Àsìkò tí wọ́n ní ọmọọba Adéṣídà fẹ́ máa làjà ni wọ́n ní Rafiu ọmọ OPC ló mà ti ọmọọba Adéṣídà gbẹ́gẹ́ ni bàbá mà ṣubú. Bọ́mọba Adéṣídà ṣe ṣubú, òun ló mà jáde láyè tí ẹ̀mí bọ́lá rẹ̀. Níṣẹ́ lójú agbó dàrú, ọ̀lọ́dìbò lọ́kú yàgò lọ́nà tí Rafiu tó sì kọ́kọ́ fẹ́ júbẹ̀ ehoro, ìyẹn pé ó fẹ́ sá lọ, ṣùgbọ́n àwọn èèyàn padà rí mú tí wọ́n sì fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ní báyìí, àwọn ẹbí ọmọọba Adéṣídà wọ́n ní wọ́n mà ti fẹ́ dojú ọ̀rọ̀ rú. Wọ́n ní àwọn ọ̀gá lọ́gàá nínú ẹgbẹ́ OPC wọ́n ti fẹ́ tọwọ́ agbára bọ ọ̀rọ̀ náà, tí wọ́n sì fẹ́ fi Rafiu sílẹ̀, tí wọ́n sì ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, ìjọba àpapọ̀ àtàwọn ọ̀gá ọlọ́pàá pé kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ náà, kí wọ́n má jẹ́ kí wọ́n fi Rafiu sílẹ̀, kí wọ́n sì má sì jẹ́ kí ikú ọmọọba Adéṣídà kó já sófo. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí ní pẹrẹu lórí rẹ̀, tí àwọn yóò sì fi àbọ̀ ìwádìí àwọn yóò fi síta lẹ́yìn ìwádìí.